Ẹ̀dọ̀kí ìròyìn lórí Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV. Owó ńlá ni mo fi gba bàbá mi sílẹ̀ kúrò lọ́wọ́ àwọn ajínigbé, Mikel Obi ó sọ̀rọ̀ tomijé tomijé lójú. Owó rọ̀gùnrọ̀gùn tí í ṣe kèrémí ni mo padà san kí n tóó gba bàbá mi sílẹ̀ kúrò lọ́wọ́ ajínigbé tó jí i gbé. Agbábọ́ọ̀lù tẹ́lẹ̀ rí fórílẹ̀‐èdè Nàìjíríà Mikel Obi òun ló sọ bẹ́ẹ̀. John Obi Mikel làwọn míín tún ń pè é, tó sì ti fìgbà kan rí jẹ́ balógun fún ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Super Eagles torílẹ̀‐èdè Nàìjíríà. Ó ṣàlàyé bí owó tí òun san bó ṣe pọ̀ tó, bó tilẹ̀ jẹ́ pé kò sọ iye tó jẹ́ ní pàtó fáwọn ajínigbé. Àmọ́ sọ wípé owó tán kọ́kọ́ béèrè, owó ránunrànun kan ni wọ́n béèrè tó jẹ́ pé kò ní mí lára láti san, ṣùgbọ́n nígbà tó yá, owó tí wọ́n padà béèrè lọ́wọ́ mi ó gógó jù, mo sì padà san án. Ó ní bẹ́ẹ̀ bá gbàgbé, lọ́dún 2018 ni wọ́n jí bàbá rẹ̀ gbé ló kù wákàtí díẹ̀ kí ikọ̀ Super Eagles orílẹ̀‐èdè Nàìjíríà kí wọ́n gbá bọ́ọ̀lù pẹ̀lú ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù ilẹ̀ Argentina ní orílẹ̀‐èdè Russia. Mikel òun ló ṣàlàyé wípé bàbá òun torúkọ rẹ̀ ń jẹ́ Pa Mikel Obi, ó ní wọ́n jí gbé ló kù díẹ̀ kó ń gbá bọ́ọ̀lù lórí pápá. Ó ní ṣùgbọ́n o, èyí wáyé ní Makurdi sí Enugu. Pẹ̀lú bí ọgbẹ́ inú ṣe bẹ̀rẹ̀ nínú mi, tínú mi sì pòrúurú, mo bẹ̀rẹ̀ sí tún fọkàn sìn fórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ṣàlàyé pé èyí gan ló sorí àgbà mi kodò gẹ́gẹ́ bí ìrònú ṣe dorí àgbà kodò. Ó ṣàlàyé ọ̀rọ̀ yìí nígbà tí wọ́n ń fọ̀rọ̀ wá lẹ́nu wò ní iléeṣẹ́ rédíò kan ní Dubai tó ń jẹ́ Dubai Eye 103.8 Sport FM. Mikel ó ṣàlàyé síwájú, ó ní kì í ṣe ohun tó rọgbọ rárá, kódà kéèyàn ó gbọ́ wípé wọ́n gbé bàbá ẹni kí wọ́n sì máa dún mọ̀húrú mọ̀húrú páwọn ó pa á. Ó ní gbogbo bá a ṣe ń lọ́nú ọkọ̀ lọ sí pápá ìṣeré ibi tá a ti fẹ́ gbá bọ́ọ̀lù náà tó wà ní St Petersburg lọ́kàn ń kò balẹ̀, bó tiẹ̀ jẹ́ pé lóòótọ́ ló ń ti ṣàlàyé tí gbogbo ayé náà gan fúnra wọn sì ti gbọ́ wípé bàbá òun ni wọ́n jí gbé. Ó ní pẹ̀lú ẹ̀ òun tún sì mọ́kàn nítorí tóun bá lọ pariwo síta jù lásìkò táwọn fẹ́ gbá bọ́ọ̀lù, ó ṣeé ṣe kéyìí kó fa nǹkan míì sí gbogbo àwọn ojúgbà òun táwọn jọ fẹ́ gbá bọ́ọ̀lù lọ́kàn. Kódà akọ́nimọ̀ọ́gbá àwọn Gernot Rohr ló jẹ́ wípé òun fúnra lára rẹ̀ ó ṣeé ṣe kó má lè pọkàn pọ̀ mọ́. Kẹ̀sì wàá máa wò òun tóun jẹ́ Peter, tóun jẹ́ Mikel Obi ló jẹ́ wípé òun ní balógun fúnkọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù ọ̀hún nínú ìdíje náà. Ó ṣàlàyé bí ó ṣe rí, ó ní ojú ló jẹ́ wípé ó rí gbogbo bó ṣe ń lọ. Ọmọ Nàìjíríà sì rèé, wọn ò gbọ́dọ̀ má rí òun lórí pápá lásìkò náà. Ojú akọni ó sì ń rí, àní ó ń rí, ó ń rí mọ̀bó. Àwọn bíi mílíọ̀nù gba ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n sì ń dúró láti wò fẹsẹ̀wọnsẹ̀ náà. Ó ṣàlàyé síwájú, ó ní èyí gan-an ló jẹ́ ohun tó fi hàn wípé àwọn èèyàn ò tiẹ̀ ṣàánú òun. Ó ní kíá ni wọ́n ti fi nọ́mbà tóun ó pè ránṣẹ́ sí àwọn mọ̀lẹ́bí látọ̀dọ̀ àwọn ajínigbé tó jí bàbá òun gbé. Lẹ́yìn ọ̀rẹ̀yìn ló sì di wípé wọ́n fi nọ́mbà náà ṣọwọ́ sí òun. Àwọn tó sì jẹ́ ajínigbé ọ̀hún sọ fún àwọn mọ̀lẹ́bí òun pé àwa mọ̀ o, a mọ̀ wípé Mikel Obi òun gangan ló máa sanwó náà. Ó nígbà tí wọ́n kọ́kọ́ bóun sọ̀rọ̀ lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ló kù ìṣẹ́jú díẹ̀ kí ìdíje náà bẹ̀rẹ̀. Ó ní òun sọ fún wọn wípé èló gan ni wọ́n fẹ́ gbà, iye tí wọ́n sì sọ ó jówó tí ò tó nǹkan. Àmọ́ nígbà tó yá wọ́n yí pinnu padà, owó tí wọ́n sì béèrè ó ga jù, kódà ó já ní láyà. Ṣùgbọ́n a dúpẹ́ pàápàá rí bàbá gbà padà kúrò lọ́wọ́ wọn lálàáfíà. Ó ní àròǹtí ojú akọni rí rèé láwùjọ, etí wo ló sì gbọ́dọ̀ bóun gbọ́ wípé òun ò ní gbá bọ́ọ̀lù lọ́jọ́ náà fún Nàìjíríà. Ó ní ẹni tó bá wà Nírú ipò tóun wà nìkan lọ̀rọ̀ tóun sọ yìí lè yé. Ó ṣàlàyé ọ̀rọ̀ púpọ̀ níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò náà. Olúwatóbilọ́ba Fásùgbà ló kàròyìn fún Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV.
Ní báyìí, ẹ farabalẹ̀ subscribe, ẹ subscribe, ẹ tẹ notification bell option all, ẹ share ẹ fáwọn ẹlòmíì, ẹ jẹ́ kí wọ́n mọ̀ tẹ́ ń gbádùn ní Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV. Ẹ máa wò ó nígbà gbogbo.
D-Fash Express Logistics Services has gone far, even beyond your imagination, to serve you better in Ibadan and beyond. D-Fash Express Logistics Services has proven integrity to make you get whatever you want, wherever you are, and whenever you wish. Our services include global and local courier services, e-commerce, express delivery, pickup and delivery, and a lot more. Your convenience and safety of your parcels and luggages are so paramount to us. For further inquiries, please call the Fash Express Logistics Services on 0906 727 0530 and 0805 467 5088. The Fash Express Logistics Services. Your convenience is our priority.